Tó ti bọ̀. Ṣakiru Ṣobúlé ààrẹ
Ọmọ olókà wa.
Ọmọ ẹgbẹ́ gidi ọkọ̀ tó sì lè lópin. Ó pọ̀.
I dey like from Temu, be that one from Temu. She dey water like dispenser, be her shamu.
Tampan Success. DJ, thank you. Success.
Well, on behalf of Ogun State Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, headed by our noble comrade Owolabi Ajasa and his executives, mo kí yín pé ẹ kú oríire, ẹ kú iṣẹ́ takuntakun. Lára èrè iṣẹ́ tí ẹ ṣe, àwọn executive headed by Comrade Owolabi Ajasa, wọ́n appreciate it and wọ́n ní kí n present award yìí fún yín. Congratulations.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ọkùnrin ní ṣọ́ọ̀yì ọkùnrin.
Ogun State Gateway to Success.
Ẹ sọ̀rọ̀ kíá.
My excellent governor, Mokinsa, I believe that kíní ẹ̀ shock mi, ẹ má bínú tó Ọlọ́run, ẹni kì í sọ̀rọ̀, ó shock mi bákan. I never even expect. I'm still just a little boy in this organization. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ my excellency, my president, my governor of Ogun State, and the general TAMPAN of Ogun State for the little but the award you give to me. Mo really appreciate it more than nǹkan tí mo lè sọ ẹnu sọ. Up Ogun State, up national, up TAMPAN, TAMPAN.
Thank you, thank you. All right.
Tí wọ́n jẹ́ alága àwọn zone wa ní Ẹ̀gbá zone ní àwọn ọ̀gá Mukada Prince Ìdòwú Adéníjì Àlùwàjú.
Mukadam. Mukadam. Mukadam.
Mo kí wọn dáadáa. Bàbá wa lọ sí iye wa Àwórì Ìsàwà, bàbá Chief Semiu Alade Fálànà Akíní. Bàbá wa lọ sí Ìjẹ̀bú zone.